Audio Jungle.
Ẹ káàsán, a kú dédé àsìkò yìí ń bákan náà, a kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún àjíǹde àti ìpàdé Jésù Kristi ní Gálílì lónìí. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sí tìgbọ́nyìn àti sójú ìwòran yín lórí ìkànnì BGI TV. Olúṣọlá Oyèlẹ́kan lóníròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Àwọn gómìnà gómìnà àti àwọn aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, nínú ọ̀rọ̀ ìkíni fún ayẹyẹ ọdún àjíǹde wọn, ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀ gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti fi ìdènà lórí bí wọ́n ṣe ṣèlérí wípé gbogbo àwọn nǹkan tó wọ́n gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà yóò padà wá dẹ́wọ́ láìpẹ́. Ìjọba ìpínlẹ̀ Kaduna òun náà láti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lù lu ọmọ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ ọ̀hún náà tí ẹgbẹ́ òṣèlú APC, tí wọ́n sì dá ìkan nínú àwọn aṣáájú obìnrin nínú ẹgbẹ́ ọ̀hún náà dúró. Àwọn alánilọ́wọ́gbà kan ni wọ́n ti gba àwọn nǹkan ìní lọ́wọ́ àwọn èèyàn tó jẹ́ arìnrìn-àjò ní ìpínlẹ̀ Ògùn, tí wọ́n sì sọná sínú ọkọ̀ wọn. Ní ìpínlẹ̀ Bauchi, àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Bauchi ti rọ́wọ́ tó arákùnrin kan eléyìí tí ó gún ẹ̀gbọ́n rẹ̀ lágùnpa. Ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ti rọ́wọ́ tó ìkan nínú èèyàn kan eléyìí tí ń fi ara rẹ̀ wọ̀n gẹ́gẹ́ bí ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà, tí ó sì rí bẹ́ẹ̀. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà ní ẹ̀kúnrẹ́rẹ́. Ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn Kìrìsìtẹ́nì àti gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá, àwọn gómìnà gómìnà àti àwọn aṣòfin àgbà lórílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú àwọn ọ̀tọ̀kùlúùlú nínú ètò ìjọba lórílẹ̀-èdè Nàìjíríà yìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti má sọ ìrètí nù nírú àkókò bí àwọn kan bó ṣe wọ́n lóní gegere lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Nínú àwọn ọ̀rọ̀ ìkíni fún ayẹyẹ ọdún àjíǹde lọ́tọ̀ọ̀tọ̀ láti ọjọ́ Àìkú Sunday àná yìí, òun náà ni gbogbo àwọn ìjọba gbogbo ni wọ́n ti ń bẹ̀rẹ̀ sí ní fi ọkàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà balẹ̀ lórí bí wọ́n ṣe ń tẹ̀ka àbámọ̀ bẹnu lórí ìṣèjọba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu eléyìí tó le gogoro sí i. Látìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti wọ orí àlééfà rẹ̀ ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023, òun náà ni owó epo ló ti gbé lọ sókè sí i, èyí tó sì ti mú kí àwọn kan kó wọn gògèrè lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n tó jẹ́ kí àfikún kó wọ orí ètò ìṣúná títọ́dún ti orílẹ̀‐èdè Nàìjíríà tó fi yàtọ̀ sí ti ọdún 2021 sí ọdún 2022. Ẹ̀wẹ̀, yíyọ owó ìrànwọ́ epo òun náà ló ti fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tó ti wọ́n lóní gegere sí i lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí, tó sì ti mú kí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n máa kégbe ntàmí òǹrùmí. Ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Kaduna òun náà ló ti dá aṣáájú lóbìnrin yún women leader tí orúkọ rẹ̀ ń jẹ́ Mariam Sulemanu, níbi tó ti ń bẹnu àtẹ́lu gómìnà ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn gómìnà Uba Sani, lórí àwọn bí gómìnà ọ̀hún náà bó ṣe kéde owó gbèsè èyí tó jogún bá lọ́wọ́ ìṣèjọba àná. Nígbà tí gómìnà ọ̀hún náà, ẹni tó jẹ́ agbẹnusọ fún gómìnà Sani Uba tó sọ̀rọ̀, Alhaji Mohammed Shehu, òun náà ló sọ wípé gómìnà ọ̀hún náà ló ṣàpèjúwe àwọn ohun tó ń ṣẹlẹ̀, tó sì sọ nínú àwọn ọ̀rọ̀ èyí tó ní ṣe pẹ̀lú ọmọkùnrin gómìnà àná ìyún Nasiru El-Rufai tí orúkọ rẹ̀ ń jẹ́ Bashir, nínú ìwà àṣemáṣe tí wọ́n ní ó ṣe sí gómìnà tí wọ́n sì ní fojú fò dá. Bákan náà, ní ọjọ́ 29 àná ọjọ́ oṣù kẹta ọdún tá a wà nínú rẹ̀ yìí, ní ẹgbẹ́ òṣèlú APC òun náà ni wọ́n kéde wípé wọn yóò yọ ọwọ́ ẹni tó jẹ́ aṣáájú lóbìnrin nínú ẹgbẹ́ òṣèlú APC òun náà láwo láti máa jẹun pẹ̀lú ẹgbẹ́ òṣèlú náà. Alága ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Kaduna àti akọ̀wé ọ̀hún náà, ìyún Baradawi Malawi ní wọ́ọ̀dù ọ̀hún, àti tó jẹ́ tí orúkọ alága ọ̀hún náà ń jẹ́ Ali Mashago.
Tí orúkọ akọ̀wé ń jẹ́ Sika Basawa, òun náà ni wọ́n kọ nínú àtẹ̀jáde òun náà sí ẹgbẹ́ láti orúkọ ẹgbẹ́ òṣèlú náà, tí wọ́n sì pe Sulemanu tó jẹ́ obìnrin ọ̀hún náà wípé ó ti ń bẹnu àtẹ́lu gómìnà ọ̀hún náà, wípé wọ́n ti yọ ọwọ́ ẹ̀ kúrò nínú àwa àtijọ́ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Kaduna fún ìgbà díẹ̀ náà. Àwọn alọ́kólóhùn kígbe kan lọ́jọ́ Sátidé Àbámẹ́ta, bí àwọn èèyàn ṣe ń ṣe pọ̀pọ̀ ṣinṣin ìgbáradì sílẹ̀ fún ọdún àjíǹde, ni wọ́n ṣe ìkọlù sí ọkọ̀ akérò kan ní agbègbè Òkè Àdó, ní ìkóríta Òkè Àdó àwọn náà ní Ìjẹ̀bú Mùṣin, ní òpópónà márosẹ̀ Ìjẹ̀bú Òde sí Bìíní. Òun náà ni wọ́n ti ṣe ìkọlù sí ọkọ̀ akérò ọ̀hún, èyí tó gbéra kúrò ní ìlú Èkó tó ń gbéra lọ sí àwọn apá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà fún pọ̀pọ̀ ṣinṣin ọdún àjíǹde, tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti ṣẹlẹ̀, tí àwọn alọ́kólóhunkígbe náà sì kọlù wọn, tí wọ́n gba ọ̀pọ̀lọpọ̀ ohun ìní lọ́wọ́ wọn, tí wọ́n sì sọ iná sínú ọkọ̀ tó ń gbé lọ. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, ìyẹn arábìnrin Ọmọlọ́lá Odùtọ́lá, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀ náà ló ṣàlàyé bí àwọn nǹkan náà ṣe ṣẹlẹ̀, tó sì sọ wípé kò sí àpá wípé àwọn alọ́kólóhunkígbe ọ̀hún náà gbé ìbọn dání, tí wọ́n sì ní wọ́n gbé ìbọn dání, ṣùgbọ́n tí wọ́n mú àwọn àdá lóríṣiríṣi láti dẹ́rùbà àwọn èèyàn dání, tí wọ́n sì sọ wípé lẹ́yìn ìgbà tí wọ́n ṣiṣẹ́ láabi ọ̀hún náà tán ni wọ́n ṣe ìkọlù sí ọkọ̀ náà, tí wọ́n sì dáná sun ọkọ̀ ọ̀hún náà tó sì jóná lóní gbúrúgbúrú ní agbègbè tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó ti wáyé. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Bauchi òun náà ni wọ́n ti rọ́wọ́ tó arákùnrin kan èyí tó orúkọ rẹ̀ ń jẹ́ Isiaku Babale, tó jẹ́ ẹni 30 ọdún, ní agbègbè Anguwan Dawaki ní ìpínlẹ̀ Bauchi ọ̀hún náà, látàrí gígùn ẹ̀gbọ́n rẹ̀ ní àgùpà títí ẹ̀mí fi bọ́ ní ẹnu rẹ̀. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún náà, Ahmed Wakil, jẹ́ kí èkó di mímọ̀ lọ́jọ́ Àìkú Sunday àná nínú àtẹ̀jáde yìí tó fi léde ní ìpínlẹ̀ Bauchi ọ̀hún náà, tó sọ wípé àwọn gbé ìgbésẹ̀ ọ̀hún láti mú arákùnrin ọ̀hún lẹ́yìn ìgbà tí àwọn gbọ́ ìròyìn nípa ti ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà láti ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ilé tó súnmọ́ agbègbè tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti ṣẹlẹ̀, tí àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n sì ṣe iṣẹ́ ìwádìí ọ̀hún náà, tí ìròyìn fi díẹ̀ múlẹ̀ wípé wọ́n gbìyànjú àti gbé arákùnrin ọ̀hún náà lọ sí ilé ìwòsàn yìí tí wọ́n pè ní Abubakar Tafawa Teaching Hospital, ṣùgbọ́n tí àwọn olùtọ́jú aláìsàn sọ wípé ẹ̀mí ti lọ ní ara rẹ̀. Ní ọjọ́ 31 àná òde òní yìí, òun náà ni wọ́n rọ́wọ́ tó àbúrò rẹ̀ eléyìí tí ó ṣekú pa, tí wọ́n sì sọ pé ó ṣekú pa látàrí gígùn ní ọ̀bẹ. Nígbà tí wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àbúrò ọ̀hún náà ni ó sọ wípé àríyànjiyàn ló bẹ́ sílẹ̀ láàrin òun àti ẹ̀gbọ́n òun lẹ́yìn ìgbà tí ẹ̀gbọ́n òun máa ń fa nǹkan kan eléyìí tí wọ́n pè ní ṣólì, èyí tí òun ò nífẹ̀ẹ́ sí òórùn rẹ̀, kó tó di wípé àríyànjiyàn náà tó bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì lẹ́yìn ìgbà tí òun ké gbàjarè pé kó má fa kinní náà mọ́ nínú ilé pẹ̀lú òun. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti rọ́wọ́ tó arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Fẹ́mi Balógun, èyí tó ń fi ara rẹ̀ wọ̀n gẹ́gẹ́ bí ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyún sájẹ́ǹtì, ní agbègbè Ìjagun Ìṣẹ̀rí ní ìpínlẹ̀ ọ̀hún náà. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé bí nǹkan bíi aago 3 ọ̀sán kọjá ìṣẹ́jú 10 ní ọjọ́ Sátidé Àbámẹ́ta ni wọ́n rọ́wọ́ tó arákùnrin ọ̀hún náà. Ní gẹ́gẹ́ bí ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé arákùnrin yìí ló ti ń fira rẹ̀ wọ̀n gẹ́gẹ́ bí ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà, tó sì jẹ́ pé gbàǹtu ẹ̀yọ̀ ni èyí tó ń ṣiṣẹ́ láàbẹ̀ ọ̀hún náà ní agbègbè Fágbélé àti agbègbè Ìjagun Ìṣẹ̀rí. Àwọn ọlọ́pàá wá fìdí ẹ̀ múlẹ̀ fún àwọn akọ̀ròyìn lẹ́yìn àwọn iṣẹ́ ìwádìí tí àwọn ṣe, tí àwọn sì ti rọ́wọ́ tó arákùnrin ọ̀hún náà. Ẹ̀yin ará, kì í dùn púpọ̀, ṣókí báyìí náà ní ọbẹ̀ oge. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti òní yìí tí ń ṣe Easter Monday. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa fún àwọn ìròyìn wa síwájú àti ètò wa lọ́lọ́kanòjọ̀kan lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa: lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, lójú òpó Instagram, gbàgede ìmọ̀_22. Kí a tó máa lọ, ẹ jẹ́ gbọ́ kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn gómìnà gómìnà àti àwọn aṣòfin àgbà papọ̀ mọ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Nínú àwọn ọ̀rọ̀ ìkíni wọn fún ọdún àjíǹde láti ní sùúrù fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ní ìpínlẹ̀ Kaduna ní ẹgbẹ́ òṣèlú APC ti yọwọ́ ìkan nínú àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà tó sì jẹ́ aṣáájú fún àwọn obìnrin láwo látàrí bíbẹ̀lú àtẹ̀lù gómìnà ìpínlẹ̀ ọ̀hún. Àwọn alọ́kólóhùn kígbe ti ṣe ìkọlù sí àwọn kan ní ìpínlẹ̀ Ògùn lẹ́yìn ìgbà tí wọ́n rìnrìn àjò lọ sí ilé wọn fún ìpọ̀pọ̀ ṣìnṣìn ọdún àjíǹde tí wọ́n sì sọ iná sínú ọkọ̀ àjàgbé wọn èyí tí ó kérò lọ. Ní ìpínlẹ̀ Bauchi, ọwọ́ àwọn ọlọ́pàá ti bá arákùnrin kan èyí tó ṣekú pa ẹ̀gbọ́n rẹ̀ pẹ̀lú ọ̀bẹ. Ní ìpínlẹ̀ Èkó, ọwọ́ àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ti bá arákùnrin kan èyí tí ń fira rẹ̀ wọ̀n gẹ́gẹ́ bí ọmọ ogun tó sì jẹ́ kì í ṣe ọmọ ogun. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà oníjù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ti ń mú ìròyìn náà wá sí ojú ìwòran yín àti sétí ìgbọ̀nyín. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń gbọ́ wa.
Audio Jungle.